Here.
Ẹ wò mí níbí.
I want everybody to brace up.
Mo fẹ́ kí gbogbo ènìyàn kan mí sínú.
Brace yourself up.
Mo fẹ́ kí ẹ ru ara yín sókè.
I say, I want you to brace up in faith.
Mo fẹ́ kí ẹ ru ara yín sókè nínú ìgbàgbọ́.
What you are seeing now, you might not see them again.
Ohun tí ẹ̀ ń rí báyìí, ẹ lè má rí wọn mọ́.
Arrangement of Nigeria will change.
Ètò orílẹ̀-èdè Nàìjíríà yóò yí padà.
But before it change,
Ṣùgbọ́n kí ó tó di pé yóò yí padà,
there be calamity.
Wàhálà yóò wà.
Brace yourself up for that.
Mo fẹ́ kí ẹ ru ara yín sókè fún ìyẹn.
There's a problem nearer than what everybody have planned for.
Wàhálà kan ó ti sún métí ilé ju gbogbo tí gbogbo ènìyàn tó ń gbèrò lọ.
Because of the human effort.
Nítorí ipá ènìyàn.
Brace yourself up
Mo fẹ́ kí ẹ ru ara yín sókè.
in faith.
Ẹ gbára yín dì nínú ìgbàgbọ́.
This matter is not matter of I don't have money, I don't know what to do.
Èyí tó wà nílẹ̀ yìí kì í ṣe pé kò sówó lọ́wọ́ mi, kò sí nǹkan tí màá ṣe.
You need to buckle up now
Ẹ nílò láti gbáradì báyìí
because of evil day and nearer than ever before.
nítorí ọjọ́ ibi Ó ti súnmọ́ etílé ju ti tẹ́lẹ̀ lọ.
Sometime it's coming far, it's far before, it's near now.
Ìgbà kan ló jìnnà, ṣùgbọ́n báyìí ó ti súnmọ́ tòsí.
There won't be time, there won't be no time.
Kò ní sí pé kò sí àyè.
There won't be no time for market.
Kò ní sí àyè fún kátàkárà.
According to the word of the Lord from my mouth,
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu mi,
God will repair the damages in Nigeria.
Ọlọ́run yóò tún ìbàjẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí.
But before he will repair it,
Ṣùgbọ́n kó tó di pé Olúwa yóò tún ṣe, ètò tuntun ń bọ̀ lójú ọ̀nà.
a new arrangement is on the way. There won't be time for market. I'm going to market. I want to go and buy.
Kò ní sí àyè fún kátàkárà.
Because of the human effort
Nítorí ipá ènìyàn
has caused it.
ó ti fà á.
And the thing will change.
Ohun gbogbo yóò sì yí padà.
What is straight before,
Ohun tó dán tẹ́lẹ̀, a ó dorí rẹ̀ kodò.
you will put the head down. What is head down before
Ohun tí a ti dorí rẹ̀ kodò tẹ́lẹ̀, a ó wá gbé e sókè.
will be up. What is like this before,
Ohun tí ó fì sẹ́gbẹ̀ẹ́ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, yóò máa rìn ní dáradára.
it will be moving properly. But before it will be so, Ma, there will be a little bit bending calamity.
Kó tó di pé yóò wá rí bẹ́ẹ̀, Wàhálà díẹ̀ yóò wà. Ọba tó ń fi májẹ̀mú pa májẹ̀mú rẹ́.
Oh!
Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o.
Jésù olùdáǹdè ni ó.
Ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe.
Agbára Ọlọ́run.
Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú pa májẹ̀mú rẹ́.
Ẹ̀mí mímọ́.
Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o.
Ọlọ́run ìpè yìí o.
Ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe.
Jésù olùdáǹdè.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o.
Ọlọ́run agbára ìyanu.
Ọba tó fi májẹ̀mú pa májẹ̀mú rẹ́. Ògo yẹ Ọlọ́run májẹ̀mú o. Ọba tó fi májẹ̀mú tún májẹ̀mú ṣe.
Má ti jókòó.
Don't sit down.
Sórí orí àpáta yẹn?
On that mountain is in Otan,
Ó wà ní ìlú Ọ̀tán. Ní north west of Ọ̀ṣun State.
In northwest in Osun State.
Mo sì ń pe àwọn ọmọ Ọlọ́run ní àgbáyé báyìí.
I'm urging the children of God.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi báyìí.
Children of God, listen to me now.
Orí àpáta yẹn.
That mountain, those that owns that place,
Àwọn tó ní oko yẹn. Wọ́n ní 4 million làwọn fẹ́ gbà lọ́wọ́ wa.
they demanded for 4 million from us.
Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ èmi ni.
But God of I am that I am,
Ó bá mi beat ẹ̀ down sí 2 million.
beat it down to 2 million.
Wọ́n sì fún mi ní ọdún yìí kí n fi sanwó yìí.
And they've given me chance for this year to pay.
Òní sì ní ọjọ́ kẹsàn-án.
Today is on the 9th.
Mo wá ń bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run ní àgbáyé.
Please, I'm urging the children of God in the world.
Kẹ́ ẹ máa dá sí iṣẹ́ Ọlọ́run.
That you always interfere to the work of God.
Mo bẹ̀ yín bí wòlíì Ọlọ́run.
Urging you as a prophet of God.
Ẹ wá ràn mí lọ́wọ́.
Come and help me.
Ẹ jẹ́ rówó yìí San.
Let me be able to pay this money.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní àgbáyé.
You are listening to me in the world.
Mo fẹ́ sanwó orí àpáta yìí.
I want to pay this money.
Ẹ bá mi dá sí iṣẹ́ Ọlọ́run.
Please intervene to this work of God.
Ẹ bá mi fi owó ránṣẹ́.
Please send us money.
Ẹ bá mi fi owó ránṣẹ́ sí àwọn àkáǹtì wa.
Please send us money to our account.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi ní àgbáyé.
Children of God, listen to me in the world.
Ẹ bá mi dá sí iṣẹ́ yìí.
Please intervene to this matter.
Ọlọ́run mi ju ₦2 million lọ.
Oh my God is more than 2 million naira.
Ẹ jọ níbi tẹ́ bá ti ń gbọ́ mi.
Please, anywhere you're listening to me, please intervene to God's matter.
Ẹ bá mi dá sí ti Ọlọ́run. Wọ́n làwọn fẹ́ gbọ́ owó yìí lọ́wọ́ wa.
They said, "I want to take this money before the end of this year."
Kí ọdún yìí tó parí. Ọlọ́run ọjọ́ òní yóò ṣílẹ̀kùn tuntun fún yín.
God of today will make a new way for you.
Ẹ bá mi dá sí iṣẹ́ Ọlọ́run yìí.
Please intervene to this God's work.
Tó bá jẹ́ pé mo lówó lọ́wọ́ ni, mi ò ní pé ẹ̀yin ọmọ Ọlọ́run ní àgbáyé.
If I have the money, I won't have called the children of God in the world.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí iṣẹ́ yìí.
Please intervene to this matter.
Ẹ bá mi dá sí iṣẹ́ Ọlọ́run yìí.
Please intervene to this God's work.
Màá send account sí yín.
I will send you my account number.
Àkáǹtì UBA tí ìjọ Recreation World Apostolic Church.
I will send you UBA account. I belong to Recreation World Apostolic Church.
Màá pè fún yín.
I will call it for you.
Ìyẹn lẹ̀ ń wò yẹn.
That's the account number.
Account number lẹ̀ ń wò yẹn.
That's the account details.
Ẹ jẹ́ tó pè fún yín.
Let me call it for you.
Àkáǹtì iṣẹ́ ìránṣẹ́ yìí ni.
The account number of this ministry.
UBA.
UBA.
Current account.
Current account.
Recreation World Apostolic Church.
Recreation World Apostolic Church.
1021 40 32 83.
1021 40 32 83.
Àkáǹtì tẹ́ ẹ máa san owó sí nìyẹn.
That's the account number you pay to.
Àkáǹtì ìjọ yìí nìyẹn.
That's the account number of this church.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí ní kánmọ́kánmọ́.
Please intervene to it.
Help me, God will help you.
Ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Help the ministry where you are.
Ẹ ràn iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́.
I'm calling you now, children of God.
Ó ń pè yín báyìí, ọmọ Ọlọ́run.
Answer to this call.
Ẹ dáhùn sí ìpè yìí.
And God will answer the call for your needs.
Ọlọ́run yóò sì dáhùn sí ìpè yìí.
I repeat that account number right now.
Mo tún account number náà pè báyìí.
UBA.
UBA.
Recreation World Apostolic Church.
Orúkọ tí ó wà lórí rẹ̀ ní Recreation World Apostolic Church.
10
10
21 40 32 83.
21 40 32 83.
Ẹ̀yin ọmọ Ọlọ́run níbikíbi tẹ́ wọ́n wà.
Children of God, anywhere you are, please intervene to this work.
Ẹ bá mi dá sí iṣẹ́ yìí. Orí àpáta yẹn.
On that mountain
Ó fẹ̀ ní éka 2.
is of 2 acres.
Mo sì fẹ́ kẹ́ ẹ bá mi dá sí.
And I want you to interfere.
Yóò dára fún yín. Mo ní yóò dára fún yín. Ẹ ò ní dídàkudà. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ dìde dúró.
Stand up.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run.
Please let us tell God
Oore òpin ọdún.
the goodness of The goodness of the end of the year, The mercy of end of this year.
Oore òpin ọdún. Àánú òpin ọdún. Jẹ́ kí n rí tèmi gbà.
Let me able to get my own.
Ó yá, ẹ sọ dàdúrà.
Turn it to prayer.
Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀ o.
Blood of Jesus, come and deliver me.
Ẹ̀jẹ̀ tó sàn ní Káfárì kó wá tú mi sílẹ̀.
Blood of the cross of Calvary. Come and deliver me.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ̀mí mímọ́ bàbá.
Ó wá tú mi sílẹ̀.
Ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ọlọ́run ìyanu, Jésù wá.
Wọ́n wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary. Kó wá tú mi sílẹ̀.
Ẹ jẹ́ sọ fọlọ́run.
Let us tell God.
Ẹ jẹ́ pé orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit.
Ẹ̀jẹ̀ ẹranko ní kó wọlé, má jẹ́jẹ́ mi ó wọlé.
Let the blood of animal be digged down concerning my life. Don't let my blood be shed on the ground.
Ẹ̀jẹ̀ ẹranko láyìíká àtàgbègbè mi.
Let the blood of animals in my surroundings should be putting down concerning my matter.
Jẹ́ ó máa wọlé fún mi. Má jẹ́ kẹ́jẹ̀ mi ó wọlé kọ́dún tó parí.
Don't allow my blood to be shed before the end of this year.
Àdúrà rẹ dà.
Let us turn into prayer.